Wa ilẹ̀ wa Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yoruba Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga
Wọ́n ní ẹ̀yin ní ògo adúláwọ̀, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Nígbà gbogbo kájọ ṣe kó dáa, kí ilé kó túra o fún gbogbo wa. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire níbikíbi yòówù tí ẹ ti lè máa gbọ́ mi ní àṣálẹ́. Ó tó ọjọ́ 3, nítorí pé tó bá ti tó ọjọ́ 3 tá a ti rí arin, ẹ kú ọjọ́ 3 náà ni a máa ń kíra ẹni. Mo kí pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ kú ìfaradà, ẹ kú ọ̀rọ̀ ìlú wa. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed, wọ́n ti dé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwa kan wà tí a sọ pé ṣé yẹn lè tán ìṣòro wa bí? Àwọn kan gbàgbọ́, àwọn kan ò gbàgbọ́, àwọn kan fi sí, àwọn kan ò fi sí, àwọn kan ó yé, àwọn kan kò yé àwọn kan. Ṣùgbọ́n àwọn tó yé wọ́n mọ̀ra wọn, àwọn tí ò yé wọ́n mọ̀ra wọn bákan náà. I think I might be having a little bit of problem with my system. It just came up now. So I'm just going to go on a short break to fix it, and I'll come back shortly. Don't go away, stay there, and I will be right very, very, very back shortly.
Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. A ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 03330116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Welcome back, guys. I hope that solved the problem a little bit. I'm not completely happy, even though I've been digging the system out from time to time to take it out and rig it back in the studio, and that's caused a lot of problem for it. Ẹ má bínú sí mi, gbogbo ẹ̀yin èèyàn mi, ó tójọ́ mẹ́ta ni a máa ń kíra. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti dé ibi tí wọ́n fẹ́ dé. K'Olódùmarè kó wá gbà wọ́n láàyè lájẹ́ kan ṣe nǹkan tó máa dáa fún ọmọ Yorùbá ní gbogbo àdúrà tí gbogbo wa ń gbà àti gbogbo nǹkan tá à ń lé. Ṣùgbọ́n bí ọjọ́ Sunday ṣe máa rí, wọ́n ní àtijọ́ Thursday láti máa mọ̀ ní àwọn oní Yorùbá sọ. Bí ọ̀la ṣe máa rí, àtẹ̀ní láti mọ̀. Ó ti ń dojú ọpọ́n báyìí, ó dẹ̀ ti ń di ohun bọ̀ díẹ̀díẹ̀. Alákọ̀ọ́kọ́ ní pé wọ́n mú fuel subsidy, wọ́n yọ kúrò nínú ìrìn àjò yẹn. Ṣùgbọ́n ó ti tó ìgbà díẹ̀ tí àwa kan ti ń sọ pé fuel subsidy yẹn, babaláàárọ̀ ló wà ní díẹ̀, ó lè àfọwọ́rá jàgùdà pálí ló wà nídìí fuel subsidy. Nítorí pé tí a bá wò dáadáa, àwọn alágbára kan ló wà nídìí fuel subsidy. It will be a good thing call your fuel subsidies if it's there, if they paying any subsidy for fuel, right? Because tá a bá wo the arrangement tí wọ́n ṣe pẹ̀lú direct purchase, direct thing tí wọ́n ṣe pé the landing cost and the upload cost will be the same as a consortium, as an agreement between some few countries, between some few refineries, especially how much does it cost to refine, the landing cost tí petrol dé Nigeria.
It's about 88 cents per liter, or 8 cents per barrel, or 8 cents per liter. Nobody. So now if you're selling it at 190, it's not bad. But the problem we have, the major, major problem that they said we have, is some people are buying it and taking it to a foreign country to go and sell. Well, if supply is not up to demand, if the demand outstrips supply, then automatically there will be chance for corruption. And this is the problem we're having. Ká ní pé àwọn refineries wa wọ́n túnṣe ni. Ká ní pé àwọn refineries ilẹ̀ Nàìjíríà ń ṣiṣẹ́ ni. Right? We won't be where we are today. The reason I came out today is nítorí pé nǹkan tí Olódùmarè sọ fún wa nígbà kan sẹ́yìn pé ó likely kó ṣẹlẹ̀ tí a bá múra sí àdúrà dáadáa, tí a bá múra sí ìrìn àjò yìí dáadáa, ó dà pé ó ń bọ̀ díẹ̀díẹ̀ o. Nítorí pé tí àwọn èèyàn ò bá rí owó jẹun, tí owó wọn ò tó wọn ná, so many people ó máa di pé wọ́n máa ṣe nǹkan tí ò yẹ kí wọ́n ṣe. Kí ni nǹkan tí ò yẹ kí wọ́n ṣe? Ni pé kí wọ́n máa di pé wọ́n fọwọ́ ra sí i, wọ́n ń jíyàn gbé sí i, wọ́n ń jalè sí i, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan tí ò tọ̀nà sí i. Standard of living is bound to go down. Kò dẹ́ ń ṣe owó epo nìkan ló máa wọ́n sí i. Mi mọ̀ bóyá mọ̀ bẹ́ẹ̀. There are so many things that surrounds it. So many things. Let's reverse back to some few years. 2015 to 2023, President Muhammadu Buhari was the minister in charge of NNPC. NNPC is a private company. Who are these people that NNPC are paying the money to? From a lot of investigation I've been doing in the background for so long, I found out that they're not paying the marketers for some time. But NNPC have been doing so much, Dabaru and Orijo, to make sure that some few section of the community, the powerful people are getting this money and pocketing this money into their own pocket. What are you subsidizing? What happened to refineries that Nigerian hold? They spend so much trillion dollars to fix it, but still it's not working. And Dangote Refinery is another way, subsidy is another way to start collecting another tax or another money from the citizen. Owó tí wọ́n ní. Some people will argue pé iye tó ń ta epo nílùú kan, iye kan ń ta epo nílùú kejì, iye kan náà ń ta epo ní. And so what? What is their average salary of their workers there? Can you take home workers níbẹ̀? But if the take home of worker there can actually be like X amount percentage of their monthly income, then it's not a problem. But if your rent is more than 1/3 of your monthly income, then you're looking for trouble bit by bit. Because you're going to eat, you're going to want to put a little bit aside for the day when there's going to be dry. But unfortunately, there are so many things that goes wrong with us. We lack planning. Yes, you can take the fuel subsidies out if it's there originally. But nǹkan tí ò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ yọ kúrò mẹ́. Because I don't think you're subsidizing any fuel originally. I don't think so. But the problem we're having here is some people just want to keep eating and milking the country and milking the citizen. Now, Dangote is not producing petrol yet. They're not bringing anything out yet.
Even though it's been commissioned. I understand they will start producing very soon. They should have worked something out so that when Dangote start refining and its price is lesser, then they can take the subsidy out so that they force everybody to buy it from Dangote. If you refuse to fix our own refinery. This is why we've been saying to a lot of people, that country called Nigeria. Me, I've given up on Nigeria for a long time. Not just now. Not just 2 years ago, not just 3 years ago. Over 30 years, I've given up on Nigeria completely. That country can never be fixed. Because gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Nigeria, tí lálá Nigeria bá ti lọ òkè, kò kí ń wálẹ̀. Tí lálẹ́ bá ti, when things goes up, it's hard for it to come down. And look at things. Even in the Western world, petrols are getting cheaper. These were getting cheaper. There was a time they were selling at £2 per liter for diesel. Now it's about 143. There was a time I was using about £150 to fill the van of the tank of the van I'm driving about. But lately, I'm so surprised that £110, £105 will fill the tank. So it means it's getting cheaper here. So if it's getting cheaper here and it's getting expensive over there, this place, they don't manufacture petrol. They don't have petrol. Some people will say, èló náà ń tà ní Western world. Ṣé iye tí Western world ń gbà lọ́sẹ̀ àbí lóṣù, ṣé ìyẹn náà ń gbà Nàìjíríà? Average salary in England is about 2,000, 1,500 to £2,000, average salary a month. So if the average salary, rough, the lower end of the average salary is that amount, that's about 2 million naira in Nigeria. Between 1 million to 2 million naira in Nigeria is what someone is earning per month. So obviously they can buy petrol at a higher price. But if the average salary compared to how much you're going to spend on transportation per month does not, you can't calculate it and work it out effectively. Because automatically, I want to lobby share, they will have to pay more for their petrol now, unless you're going to trek to work. And if you can't trek to work, what happens? People are going to lose their job. Bread máa wọ́n sí, ilé máa wọ́n sí, gàrí máa wọ́n sí, ìlú máa wọ́n sí, ata máa wọ́n sí. Because all this one goes round logistic. And if this logistic prices goes up more, what happens? A lot of people does not think. I hope people will think back home and do the needful. You can take the, okay, let's assume you want to take the fuel subsidies out. That's not a problem. But what are the provisions you make? Common sense, guys. There should be a provision. If there's no provision for it, if there's no alternative to making sure you don't pay subsidies anymore, if you are paying it in the first case. I remember what Professor Aluko of blessed memory said, I think 2012 or so, or pre-2012. These few people that were enjoying the money for the subsidies, that are pocketing it, it's a big business. If you listen to what the newly elected, installed, inaugurated vice president said, the people behind fuel subsidies are very powerful. Who are these people? Mention their names. The people that stole the finance minister's mom. Say resign. If you want to take fuel subsidy out, resign. Resign. But I don't understand how things are. I'm sick and tired of Nigeria.
That's why I don't talk about. I love Yoruba nation. I love Yoruba people. But it seems to me that our own wisdom is nothing to write home about. But that's not what I come out for today. I didn't want to spend time here tonight because I'm tired. I've been at work since yesterday. I only came back today. And it's just uncalled for the way things are going. And until somebody wake up and do the needful, until one day when everybody can come together and say, we're tired of this, we don't want this anymore. But be prepared. You need to make sure your burglary proof is bigger. Go and start making arrangement for better burglary proof than what you have now. Because olè máa pọ̀ ń tà sí. Àwọn tí máa ń jíyàn gbé máa pọ̀ ń tà sí. Àwọn tó ń fọmọ ṣòwò máa pọ̀ ń tà sí. Àwọn tó ń ṣe ritual máa pọ̀ ń tà sí. If you don't know, there will be more crimes. When the standard of living goes down, automatically crime will go up. I don't think you guys realize this. I don't think you even envisage what is coming. I don't think so many people are just crying because they love that person, that person is their fans, that person is their family. Àwọn náà máa rí jẹ́ ń bẹ̀. Ẹlòmíì, nǹkan tó máa pọ̀, àwọn ẹbí ẹ̀, wọn ò ní lè gbé jẹ tán. Where things are going now. Unless we come together and work things out in the right way, not dubious or deceitful way, until everybody can go their own separate way. I don't see any reason why, I don't see anybody who can fix that country. It's so bad. Ilé yẹn ti wó kọjá àfi tó bá wó palẹ̀ tó bá tún kọ́. Just be prepared. Sufferness that we suffer under Buhari is going to be minimum unless something drastically happens. And I'm praying for Asiwaju Bola Ahmed Tinubu. I'm praying for him because I don't see him achieving what his dreams are, because it's very complicated. Lagos is not Nigeria. You understand? And Buhari was there for so many years. When he get back to Daura, what happened? When Osinbajo get to Lagos, what happened? It was two different stories. Because when you are up there, you forget your own people. When Buhari was up there, he didn't forget his own people. Before Asiwaju came in, they were borrowing money. Why? Because they know what is coming. But a lot of us doesn't know what is coming yet. So many of us does not appreciate what is to come. So many of us cannot even envisage what is to come. They cannot even think about it. Àwọn ẹlòmíì ò kàn tí ẹ rí o. Some people will tell you pé ọ̀run yabọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ó lè má jẹ́ ọ̀rọ̀ ẹnìkan. Lie and deceit is just growing bigger and bigger in that country every day. And the same thing we have in our own society here. We were thinking Yoruba Nation might fix the problem, might solve the problem. But instead, it's making things complicated. Because some people come in there for a different reason. Not to jailbreak their own family. Not to jailbreak their own race. But all in the name that they just want to come and be somebody. They want to build a name for themselves. So what's the difference between the politicians and the Yoruba Nation that we're making noise about? Will this solve our problems? Is this the way to go? Is this the best way? Ọjọ́ mélòó la máa lò láyé tá àwọn ewúrin? Because I don't understand. Iye ọjọ́ tá a máa lò láyé tá Tá à ń wo ẹ̀wù irin. Owó tẹ́lòmíì ní ní bank nínú àwọn jẹgúdújẹrá yìí, ìrántí wọn ò lè ná tán tí wọ́n bá ná dáadáa. But unfortunately, irú owó bẹ́ẹ̀ yẹn, wọ́n ní nǹkan téèyàn bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́ ni? Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. So when they go, their children will squander, they will mess the money up. Like it has always been the case. Òótọ́ ló yẹ kéèyàn máa fi ṣe nǹkan láyé. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe tí ò bá ti sí òtítọ́ ń bẹ̀, kò possible, ó máa wó gbá ni, ó máa fọ́ gbá ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kíní yóò dẹ̀ yé. Anígi yóò jò, aníná yóò jò dáadáa. Ẹnígi tó wà ń bẹ mẹ́jọ ni pé méjì yeru oyún èéfín, ẹtún ní ká yọ kúrò tó máa kú mẹ́fà. Iná tí igi mẹ́jọ ò tó nídìí ẹ̀, tẹ̀tún yọ méjì kúrò ń bẹ̀. I just want to appeal to everybody. Just let's do the right things. Stop this deceit. Stop this. 419 is not in our culture. So everywhere we go now is 419. Everything we do now is 419. Politics in Nigeria, 419. Church, 419. Even Babalawo, 419. Even Imam, 419. In the market, 419. Anywhere in society, 419. And then in Yoruba Nation, 419 is crawling in as well. I'm sorry if I annoy you. Oh, àkìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ ni Yorùbá sọ o. A kì í wí síbẹ̀ ká kú síbẹ̀ ní Yorùbá sọ. I don't believe that we know what we're doing. I sincerely does not want to believe that we seriously know what we're doing. I think we're just messing about. I think we're just doing so many things wrongly. I think Afemi Afemi yìí is killing the system. It's killing us. It's killing so many things. It's messing so many things up. Until money politics is out of the system, which is you have to lay a new foundation. Without a new foundation, you cannot get anywhere tangible. And how do you lay a new foundation in a very bad situation that we find ourselves in Nigeria? How do we lay a new foundation? How can we lay a new foundation? It is very hard. It is very hard. It's uncalled for. And I pray that our eyes will open before it's too late. Because it's getting dangerous every day. If you don't understand what I'm saying, if you don't know, if you don't understand my language, you need to look at things. Crime is coming at a high, big, massive level. I'm going to go on a short break because I need to answer this, my boss question quickly. So I'm going to go on a short break. I'll catch up with you shortly. Stay there, don't go away.
Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED, play projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Heritage ni o.
Ilẹ̀ Gbàbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàbẹ́ Heritage níjàre. Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o,
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ HeritageTV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ HeritageTV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Jerusalem, land of glory, holy land.
Jerusalem, Jerusalem, Then they visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì ń jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì. Ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì. Orí òkè Nebo ní àdójúkọ Jericho níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ lérí hàn Mósè. Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì. 1 Samuel chapter 17 verse 1 to 5. Òkun Gálílì níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Gálílì níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́, ó somi di wáìnì. Jòhánù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jódánì níbi tí Jòhánù onítẹ̀bọmi ti baptisi Jésù. Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti
Welcome back, guys. Welcome back. Welcome back. Sorry for that. So bí mo ṣe ń sọ lọ, everybody just needs to be prepared for this wave of new crime. That if they don't get this problem right, it's going to drown so many people. Combined with the civil unrest that's going to follow it. And I know what happened in EndSARS might probably repeat itself again. Nǹkan tí Olódùmarè sì ń sọ fún wa is still going that direction bit by bit. And I'm getting worried by the second. Because if standard of living tó bá bẹ̀rẹ̀ sí fall sí, there is no way crime will not creep in. It will creep in. And crime of that magnitude will be very, very dangerous for everybody, not just for the riches alone, even for the poor. I don't know if you understand what I'm saying. This level of crime that I'm talking about, I'm praying that you guys are prepared for it. Tọ́lá ti wí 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 ẹlẹ́ òní gbọ́, afọ̀fọ̀fọ̀ ẹlẹ́ òní gbà, agbélùfílẹ̀ àfẹnuwí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tó bá dé tán, gbogbo wa náà la jọ máa face ẹ̀. Because I don't know, Maybe only about 4% of Nigerians has up to 500,000 naira in their account. 4%. According to some statistics that we saw. If they've been crying about all this problem for a long time, and síbẹ̀síbẹ̀ àpọnmídé, how do you expect to solve this problem? How? How can you solve this problem? Because one of our problems is that we don't plan ahead. And the same thing happens to this problem that we're facing at the moment. The same problem, exactly the same issue that we're having all this while is the same issues we're still having, and it's not going to go away. And it's a shame that the government are so useless. Even the followers are useless. The followers are super useless because they don't know what they're doing. So everybody that's listening to me tonight, I'm begging you in the name of God, be prepared for this level of crime that's going to come. Whether you believe it or you don't believe it, it's going to come. It's a scenario. It's a circle of life. When things are not going well for so many people, what do they do? Even in England. Even here in England. That's why to avoid issues that people will be going to shop to shoplift, that is why the government give them some token money to eat. Wọ́n ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Bàbá ò lè ebi ṣe fẹ́ kúrò nínú ìṣẹ́ eléyìí. Ebi yẹn máa pọ̀ sí automatically ni if you don't know. If you don't know, you need to know. If you don't learn, you need to learn. Tí ẹ bá mọ̀ nísìnyí, it's bound to come. Unless the government find a way to this fuel thing as a matter of urgency. Unless the government find a way around it as a matter of urgency. And I don't see how they want to do it. I don't see how they want to do it. I didn't want to stay this long. I only want to come for about 5 minutes and talk to you guys. I'm sorry if you haven't seen me for so long. It's just a work commitment. And I'm so sorry. But I'll find times to be with you, my family, very soon again. I love you. I remain yours. And I remain committed to this struggle. I might not be making noise again because I now believe noise making cannot solve these our problems. Noise making will not solve this problem. The major thing that will solve this problem is for us to wake up and do the needful ourselves. So you need to start planning. You need to start. You can't forgo what we started. You can't just end it. You can't just walk away from it. You can't just close your eyes from it. Because if you do, it's going to drown all of us. It's not one person's problem. It's every one of us' problem. Ìṣòro gbogbo wa ni. If you don't know, you need to go and know. If you don't learn, you need to go and learn. Because some people might be thinking, ah, kò kàn mí, kò kàn mí. Bó kàn ẹ́, bí ó kàn ẹ́, wàá mọ̀ láìpẹ́ bó kàn ẹ́. Àwọn tó kàn, wọ́n máa mọ̀ láìpẹ́ bó kàn wọ́n bí ó kàn wọ́n. Àwọn tó rò pé kò kàn àwọn gan, àwọn gan ló máa kàn jù. Because I don't think people realize that. Àwọn tó rò pé, ah, irọ́, àwọn wà immune from this problem. Kò lè dọ́dọ̀ àwọn. Tí case ẹ bá délẹ̀ tán, á mú ẹlòmíì dórí. Á ṣe kí ni? Á mú ẹlòmíì dé orí. Tí orúnkún ló lè ṣèrò pé mú ìdé. Ìgbà ẹlẹ́mọ̀ àwọn pé kékeré lorúnkún. Á mú ẹlòmíì, á gbé ẹlòmíì mì ni. If you don't know. The time has come for us to start thinking very well about our problems. But we're not facing our problems square on. All we want to do is just to gossip, talk stupidly, focus on irrelevant things. A fi ẹ̀tẹ̀ sílẹ̀, a máa palàpalàpà káàkiri.
It's very common among us. And that's what we live for. That's what we're doing. That's what we're following. That's what so many of us believe in. But would that solve our problem? I don't think so. He has never solved our problems. And I don't think it's going to come up suddenly and solve our problem. But don't say I did not tell you. I'm telling you, Koroko now, or whatever you want to say. Do not say I did not tell you. Because I'm telling you now. You don't want to listen. And if we all listen, ó máa ṣe gbogbo wa láǹfààní. If we don't listen, gbogbo wa jọ máa jìyà ẹ̀ ni. Gbogbo àpáta. Mi bá máa sí Nàìjíríà, mo ṣáà ní family Naija. Àbí kò sí family mi Naija ni. If you're expecting any serious infrastructure, I don't know how that is going to come. I don't know. I don't see it coming. Because the world economy is getting bad. But there must be provision to alleviate peoples of their suffering. But where I come from in Nigeria, the government will even compound more problems for you. Until I come your way again, I seriously love you, and I wish I can stay longer. But between me and you, I'm tired for the night. I've been working since yesterday, and I need to go to bed. I love you, and I remain yours and loyal to my Yoruba people. Good night, and God bless you.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Jerusalem, Jerusalem, land of glory, Jerusalem, holy land, then they visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì ń jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì, ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì, orí òkè Nebo ní àdójúkọ Jericho, níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ ìlérí hàn Mósè, Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì, 1 Samuel chapter 17 verse 1 to 5. Òkun Gálílì.
Níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Galilei, níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́, ó somi di wáìnì, Johannu orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jódánì, níbi tí Johannu onítẹ̀bọmi ti baptisi Jésù, Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti Maria ìyá Jésù gbé ní Nasareti, Matthew chapter 2 verse 23. Ìlú Jericho, Joshua chapter 6 verse 1 to 2. Òkun Pupa, Exodus chapter 14 verse 22. Ọgbà Gẹ́stímánì, níbi tí Jésù ti ń gbàdúrà, Matthew chapter 26 verse 36. Sàárè Lásárù, ibojì ọba Dáfídì ní Jerusalem, ilé tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ti jóúnjalè Olúwa, Mark chapter 14 verse 15 to 18. Yàrá òkè níbi táwọn ọmọ ẹ̀yìn ti gbẹ̀mí mímọ́, Iṣẹ́ Àpọ́sítélì chapter 2 verse 1 to 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ Captain Mother Athen sórí nọ́mbà yìí, 07872137953, tàbí Pastor Elijah Kúmúyì sórí nọ́mbà yìí, 07984634898. Àjò sílẹ̀ mímọ́ kì í ṣe ìrìn àjò lásán, ṣùgbọ́n ká lọ kábọ̀ ká dẹni ọ̀tun. Ìrìn àjò sí Jerusalem tọdún yìí.
Jerusalem. Ah, ó ti yá. Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust HeritageTV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Quick Cargo.
Quick Cargo Limited. From London to Naija.
Quick Cargo Limited. We specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address, Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address, number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Naija.
Bismillah.
Anajesto for your Islamic shopping. Anajesto for your Islamic shopping. For your Islamic shopping. Anajesto.
You are welcome to our store, Anaja Store, for your Islamic shopping, t-shirts, other apparels, including mugs, tumblers, and kitchen utensils. Come for your Islamic customized classic unisex pullover hoodies, next level men's CVC, next level men's suede, next level men's triplet crew, next level unisex ringer t-shirts, Did and Youth ultra cotton long sleeve, unisex t-shirt, praising Allah, premium kids crew neck t-shirt, classic baby short sleeve, performance unisex crew t-shirt, multicam dad hats, snapback hats, quadro hats, dad hats, Flat bill cap, pom pom beanie, cuffed beanie, Gelder adult heavy blend, athletic joggers, Bella plus canvas unisex jersey t-shirts, Champion 9.3 ounces, Heritage jersey t-shirts, Adidas backpack and unisex classic backpack, white 10 ounces, porcelain slimming mug, white 11 ounces, ceramic mug, magic 11 ounces, ceramic mug, white tumbler with steel interior, well customized in an Islamic way. We give free shipping for order over $75 US. We can also customize your birthday t-shirts and your Islamic gathering. We can also help your groups, clubs, and organizations to customize your many t-shirts in Islamic way. For more information, visit our website at www.anajestore.com.collective. To order from Nigeria, call us on +1 651 373 0330 or 080 520 454 75. Anajestore.
Islamic shopping, Anajestore.